Ìgbòho. Then ta náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù? The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́ni. Lórí ìgbà tí wọ́n ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, wọ́n ti ní kó shoot ẹ̀. So Ìgbòho.
Ẹ̀yin èèyàn, wo tí leléyìí tí wòlíì Tíbẹ̀tán tí wọ́n sọ jáde. Wọ́n ní lọ́jọ́ kìíní àná pé gbà tí Chief Olóyè Sunday Igboho tí wọ́n fẹ́ lọ wọ plane, pé ọpẹ́lọpẹ́ governor Kútọ́nù, òun ló ṣe fún Olóyè Sunday Igboho, pé wọ́n ní kán shoot Olóyè Sunday Igboho. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ wo, ẹ máa gbọ́ pẹrẹ pé ọ̀rọ̀ lẹ́nu wòlíì Tíbẹ̀tán.
So Ìgbòho, we need Ìgbòho to come and coordinate the state police of Oyo State.
Bàbá, kí lẹ̀mí sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Òtún ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Kéèyàn gidi ò sí Ìbàdàn ni. Kò sọ́pọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti block yẹn.
Ó ti block ẹ̀.
Ìbọn kan fẹ́ fi gbowó ní kò sí ṣe. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Èmi wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise. Just Ìgbòho níjọba ṣe. Ó ní àtètè mọ́lẹ̀, ó lè sá lọ. Ẹ̀yin lẹ gbébọn lọ ka mọ́lẹ̀. Òun lẹ̀gbọ́n ẹ̀ wá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Àbúròdé.
Then ẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀, ẹlẹ́fẹ́ gba ransom, ó mú ransom lẹ̀, ẹ̀ pa. Tó bá jẹ́wọ́ ńkọ́?
Wọ́n gbébọn.
Kí gbogbo akú lọ kú síbẹ̀. Then kí ló ṣe? Kí lẹ ló ṣe tẹ́ fi ban yẹn? Then ẹ̀ tó wá kúrò ńbẹ̀, ẹ̀ tó wá lọ lé ẹ̀. Ẹ̀ tó lọ pa àwọn ọ̀rẹ́ àdògán àti àwọn àfà, ẹ̀ lọ pa wọ́n lé ẹ̀. Ẹlẹ́yìn ṣèjọba. Time junta yẹn nìyẹn, just ìjọba kọ́mà, ìjọba tó bá ti bá kó pa. Genesis 16 from verse 4 to 13. Ó ní oníjàgídíjàgan ni ọmọ yìí yóò jẹ́, ìyẹn Ishmaeli. Ó ní ẹni tó bá bá a pa, ẹni tí ò bá dẹ̀ pa á bù lẹ́sẹ̀. Ẹ̀sìn tá ní bísímìlà ètò fọ̀bẹ síyàn lọ́rùn ẹ̀jẹ̀sà tẹ̀nà fún lọ́wọ́ òfin láti pààyàn. Ìgbòho ò ṣẹ̀yàn à ní gọ́ọ̀mẹ̀ntì tó bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Tinubu. Tinubu ó gbàbúrò ẹ̀sẹ̀ wọn, ó lóun lọ sí Brazil lọ ṣe meeting. Ṣé ìpín tó wà òkè nìyẹn? Igboho is very useful to everybody. He is useful to Ladoja. He is useful to himself. Even the very time tí Ladoja fẹ́ di governor, Igboho is very instrumental to the growth of that man. So then this man, you are ò lè rí ìbọn lọ́wọ́ ẹ̀ tó fi pààyàn. Ó yàtọ̀ sí ti Kánú. Kánú tó wà lórí igi tó ń give room advice fáwọn Igbo ẹgbẹ́ ẹ̀, burn down, knock down, take over, two kí Buhari ó fúnra òkúrò mi tó wà bí ọmọ àlè. Ó dẹ̀ ti gbàgbé pé IOP ìyẹn sọ nígbà tó ń lọ, which is ó bẹ gbogbo àwọn Ìgbò, Ojukwu bẹ àwọn Ìgbò. Ó ní tó bá jẹ́ pé time yìí kí àwọn Ìgbò dáríjì òun, Biafra yẹn ò yẹ kó ja ìjà yẹn rárá. It's a thing they can discuss on the round table and then be useful. Youth exuberant ló kó bá òun, and then the money of his father's money was available, thinking that because, do you know the meaning of Igbo? The meaning of Igbo is I before others. So they believe, they believe, they believe in themselves. Igbo ló máa kọ́lé sí sínú igbó kan ní Anambra. Only if you see my mansion in the village, ọ̀nà òde bẹ̀ o. Mansion ló sọ o, kò sí nọ́mbẹ̀ o, kò sí generator o, kò sí. Igbo ló máa lọ sí Indian tó máa rí pé ọjà dàrú wá ta kidney ẹ̀. Àwọn àmọ́ mẹ́jọ kan bọ̀ nílé tí àwọn ta fẹ́ bá deal rè. If a crocodile can eat his own egg, what do you want to do? If you now see the egg of a fowl, what will you do with it? So, my brother, tàbá ní kí adúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà, adúpẹ́ lọ́wọ́ ẹ̀, adúpẹ́ lọ́wọ́ Tinubu, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí bọ̀ká rántí pé ààbò ló fi pamọ́ sí o. Then ta náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù? The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù.
Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́ni. Lórí ìgbà tí wọ́n ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, wọ́n ti ní kó shoot ẹ̀. So ta náà la máa the president of Benin Republic, òun ló ní the first tank. The second one is Baba Akintoye. Then the third one is all the masses who are praying for him, praying for him every day. Then the fourth one is Ladoja. Then the fifth one is Tinubu. But God knows better. How we got to this place, God knows better. Ṣé báwọn èèyàn kan ni wọ́n rán kó lọ pa Fájuyì in between Ikenne and Ibadan? Yes, they kill Fájuyì. Ṣé báwọn kan rán kó lọ pa Délé Gíwá? Ṣé báwọn kan rán kó lọ pa Saro-Wiwa? These same Fulani people. But we thank God for his alive. But wọ́n ṣe release ẹ̀ ní ìjẹta, I was even feeling for his mom. Kó jẹ́ ìgbà màmá ẹ̀ wà láyé, ẹ̀mí ti bọ́ nínú nǹkan tó ń ṣe lọ́rọ̀ Ìgbòho náà. Ìyá ẹ̀ ti kú, everything ti ṣẹlẹ̀. It can happen to anybody at any time. And when they were comparing Igboho and not Uzoka, Nnamdi Kanu, they are not the same. Animal and goat, animal and a zoologist and a philanthropist. There's a difference. So that's it.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ń sọ kó tó dín pé a wọnú ọdún yẹ 2026, ìgbà tí wọ́n fi Sunday Igboho lẹ̀, kò jẹ́ ohun tó jẹ́ ohun tuntun fún wa, torí pé ẹ ti sọ kódà gan nínú àwọn nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa pé inú oṣù kejì, February yìí gangan gan ló máa fi Sunday Igboho lẹ̀, ṣùgbọ́n àti ẹ̀ tí mú oṣù kejì kó tó dín pé wọ́n fi Sunday Igboho lẹ̀. Nígbà tá a rí ibi tí mo wà, mo kàn ń rẹ́rìn pé wow, kò séèyàn tó tún lè sọ ní àgbáyé yàtọ̀ sí Prophet Dr.
Irọ́ máa lèmi lérè iṣẹ́ rí. Èmi ò ń fẹ́ gbogbo ẹ̀pọ́nlé àpọ́nlé ní rag. Tí wàhálà bá délẹ̀ tó wá lójijì, obìnrin lè sáré láì wọ bra. Tó bá jẹ́ iná ló bẹ́ ní kitchen, wàá rí i pé ọmú yẹn propeller ni láti fan eré yẹn. Pẹ̀lú wá pé pépà kan ló kàn bọ́ọ̀lẹ̀ tó jẹ́ wọ́n bá ṣe máa dán múmú tó máa ṣe bí kúlù sọ káàkiri, eré òtí wàhálà òde nìyẹn. What I want to tell you, ṣé rí, ẹ̀mí mímọ́ ló fi nǹkan hàn wòlíì. Àwọn Nàìjíríà ló ń gbé ojoojúmọ́ Ọlọ́run, Ọlọ́run fi hàn, Ọlọ́run fi hàn. Mo correct àwọn méjì kan lé ní pé aṣọ wo lọ́lọ́run wọ̀? When you look at Deuteronomy 8:18, only I'm going to raise a prophet amongst you. Then Amos 3, 4, 5, 6, 7. Only God will never do anything without revealing to a prophet. Then Deuteronomy 29:29, he said the hidden thing belongs to the Lord. Ohun tó bá ti fi hàn wá tiwa ni. Then when you look at the book of 1 Samuel 1, 1 to 10, 1 Samuel 2, 3, 10, 11, 12, 13, then 1 Samuel 7, 8, and 9. Only we don't want, we want a king. They were telling Samuel. Then when he confirmed from the Holy Spirit, the Holy Spirit said, give them kings. You get the point? So, Igboho, we need Igboho to come and coordinate the state police of Oyo State. That's civilian state police. Then we need all the tout on the whole everywhere. We need the state police now. We need what? The state police now. So, and he has to be out. And by God's grace, next year, towards the election campaign, they will release Nnamdi Kanu. He's coming out. His dead body cannot do Nigeria anything. Keeping him to get rotten there, he has learned his lesson. He has learned his lesson. And if he failed to learn his lesson, he may sleep and never woke up. Yes, because they will release him towards the election period. They want to use him as what? As a scapegoat. And they will use it again as a gimmick toward the next election. So I don't wish him dead. But when you give your children a good training, he cannot behave like what you Nnamdi Kanu. He didn't have home training. Very loose. And even Dikibo, Dokubo, they are all very loose. These are street boys. And you can't compare Sunday Igboho. Sunday Igboho is not a street boy. He was a businessman, he's a trader and everything. When you call him to do anything, he help you. And if you have problem, he solve it for you. So it's different from these three people. Thank you.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, a rí nǹkan tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Alhaji Oríyọmí Hamzat.
Bàbá, nǹkan tó ń sọ pé Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Láàrin ọ̀sẹ̀ kan tó kọjá sẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú Ìbàdàn wọ́n jáde, wọ́n ní pé ah, Oríyọmí làwọn fẹ́ bá lọ. Bàbá, kí lẹ̀mí sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Bí mo ṣe rí ti Oríyọmí yẹn, ó dùn mí pé ìyá mi kú. Mo bá finance ìyá mi fún a state governor, Lagos State, Ondo State. But bóyá mo ṣe máa ní kí bàbá yẹ for 104 kó lẹ poster ẹ láti ṣe governor of Ondo State.
If Oriyomi Hamzat can come out for
If he can be president, my father 104, I will put a poster. Kò sọ́kọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹn.
Ó ti block ẹ̀.
Ṣe bọ́kàn fẹ́ fi gbowó ní kò sí ṣe ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ṣèbí wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ìbàdàn. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise, just kákan pé sí paper. Ó fẹ́ lọ sí House of Assembly, wọ́n máa fún.
Ọ bàbá, Oríyọmí Hamzat, ẹni tí wọ́n pé aráàlú fẹ́ ni pẹ̀lú gbogbo.
Kí ni ìlú fẹ́ ni tó lọ tó pín rice táwọn èèyàn kú jára? Báwo ló ṣe fẹ́? Ṣe bó wọ́n òlu ni èló ló fi bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn? He's a beggar. He is from hand to mouth ní now. Èló ló fi bẹ̀rẹ̀ radio station yẹn? Ṣe bọ́n dáwọ́ jọ fún ni? Ọjọ́ tó bọ́ọ̀kù nínú mọ́tò ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ nǹkan kí la ṣe sí? Aráàlú ò fẹ́ràn wọ́n ni. Kí ló fẹ́ sọ ní campaign? Ṣe bó rántí Goodluck Jonathan?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tó fẹ́ campaign the second time, ó lọ pé Daddy Showkey. Ṣé o ti rí ìmú tó jọmọ? Ọlọ́tí versus ológogoro. Àdèláàfẹ́ wàhálà lábúlé. Baálẹ̀ ń ta ilẹ̀ onílẹ̀, ọmọ ètò ló ń gbowó ta, ìyàwó ẹ̀ tó gbogbooro, wàhálà dìde. Kí Oríyọmí di governor, báwo ló ṣe ṣe? Ó jẹ́ kó wá mú Ayọ̀ olú governor, ó ṣe wá mú olùṣọ́ Ayọ̀délé ẹ̀ kó máa padà lọ sí Ondo State, kó lọ lé Adéwáyé dàtí wá kúrò ńbẹ̀. Báwo lè yí ṣe ronú pàápàá? Ọjọ́ òní ló ìfẹ́ dá. Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Ọ̀tẹ̀ ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Kéèyàn gidi ò sí Ìbàdàn ni. Má bèrè question Oríyọmí lọ́wọ́ mi jàre.
Ẹ ṣeun gan-an, bàbá. Bàbá, nínú àwọn nǹkan tí a rí lẹ́nu bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn, a rí pé gẹ́gẹ́ bí nǹkan tó wà ní ayélujára, a rí pé wọ́n sọ pé President Bola Ahmed Tinubu, wọ́n ní ní 2027 ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ lọ yìí, wọ́n ní bàbá lè fi Shettima lẹ̀, ní pé Shettima lè má ṣe ẹni tó máa jẹ́ ẹnì kejì wọn, due to pé wọ́n sọ pé wọ́n ní Shettima ò wà competent náà, pé bígbà pé ó fẹ́ máa gbàbọ̀dè fún bàbá. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí ńgbà tí wọ́n fi sórí ayélujára?
Èmi ò wá ayélujára ayé olùdọ́dọ̀ mi bí o ṣe rí. Kọ́lọ́n jẹ́ kọ́rọ̀ yín kẹ́lẹ̀ kúkú re, torí àwọn journalist, àwọn blogger, ikú ọ̀kadà, ikú rádaràda, because mi ò mọ, mi ò kí ni kan fọ̀ bí nígbà tí nǹkan tí yóò kàn yín. Kí ló ìgbà tó lọ mú Shettima wá, kò kàn wá. Nígbà tó mú Shettima wá, life was good for Obi. Obi o, okay, Muslim, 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 Christian, Muslim. Obi bẹ̀rẹ̀ sí káàkiri, "No, we are going to fight for Christian." Nígbà tó yá, ó tún sunkún bọ́ Ọbásanjọ́, "Daddy, daddy." Irú àwọn òbí máa ronú pé wọ́n fẹ́ rule Nàìjíríà. No, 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 no. Obi ò pass school cert. Adeleke ò pass school cert. Ẹ jẹ́ wo gbogbo ẹtú lórí Yomi ń bọ̀. Are we coming to? Oh.
Bóyá gbà tí wọ́n try tó mú Ọ̀ṣínbàjò fi ṣe.
Sùúrù, ẹ fọkànbalẹ̀. Ìyàwó yín lóyún, ẹ wá sọ fáwọn èèyàn káàkiri pé ìbejì ló máa bí. Nígbà tó máa wá yàtọ̀ ni pé ìjú ló ní. Ṣé ẹni pé ti wà disappointed? Ẹ má bọ̀ dáa, ẹ fi gbogbo ẹ lẹ̀. Téèyàn bá débi tó máa ti yàgbẹ́, fùrọ̀ á ṣí.
Accountability.
Yes, sir.
Ẹ ṣeun gan-an, bàbá. A rí nínú àwọn ológun kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n gbìmọ̀ pọ̀, tí wọ́n ń plan coup, ṣùgbọ́n a rí pé ọwọ́ ti tẹ̀ wọ́n. Bàbá, nígbà tí a wá rí kínní ẹ̀dẹ̀ tí sọ nǹkan yìí ní pé wọ́n máa plan coup against Tinubu, ṣùgbọ́n ọwọ́ máa tẹ̀ ẹ́. Nígbà tí nǹkan yẹn jáde, a wá wò ó pé ọ̀rọ̀ tí Prophet Marcus sọ sílẹ̀, òun ló dàbí pé ó ti ṣẹlẹ̀ yìí. Bàbá, ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé Ṣé nǹkan yìí, ṣé kò ń ṣe pé kí President Bola Ahmed Tinubu ṣe kọ́ ṣe pé kọ́ kíyèsí ara pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ní pé ṣé kò ń ṣe pé ogun yìí, ṣé kò yẹ pé ó máa padà wá jà wọ́n tó bá dọjọ́ iwájú? Torí nígbà tí àwọn tó jẹ́ bí ológun tí wọ́n ń ṣọ́ orílẹ̀-èdè tó di pé wọ́n ti ń parapọ̀ láti plan coup against the president, ṣé kò ń ṣe pé red flag lélẹ́yìí sà?
Kí ni age ẹ, sir?
35 years, sir.
Thank you, sir. Tí daddy ẹ bá tẹ bá bá daddy yín pẹ́ ẹdìyẹ tẹ ṣètò tẹ ṣe gbogbo ẹ, how wicked your father jẹ́ pé ó ní ẹsẹ̀ ẹ̀ ló tọ́ sẹ́yìn méjèèjì, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀kẹ́ ló máa pín ẹsẹ̀ ẹ̀ tó fi tẹ̀lé yẹn. Kí lẹ́kàn ṣe fún bàbá yẹn? Ṣé ẹdìyẹ tí bàbá ẹ jẹ yìí tó lè mú bàbá ẹ ní growth? Kò tó mọ̀ pé àwọn ọmọ ló ní ìdẹ̀ran.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ fún yín lẹ́dí ẹsẹ̀ ẹran, ẹsẹ̀ ẹdìyẹ ilé tó ṣe wáńkà tó ṣe tó ṣègbè fún bàbá àtìyá yẹn. Ẹ jọ sà, ṣé rí tí a bá wà lórí field, there was a prediction that the Lord revealed through the Holy Spirit that Senegal will play final, Nigeria will play final, but they should play tactically. They should use the wingers. Ó wà lórí message yẹn.
Bẹ́ẹ̀ni sà.
So when they are coming through here, they should be coming through here. They will break the middle. But àwọn opposition ló lọ wo fídíò, àwọn ló click wings wa. And when you didn't allow the bird to open his wings, he will not be able to fly. We shot into the net. It's only 40 times, four times in 130 minutes. So automatically we cannot take the trophy. So that is not the prediction did not fail. But àwọn tó fẹ́ bet, wọ́n lè bínú sódì pé wọ́n lose owó. Ṣé Senegal gba final bí ó gba final? It's not the government of the Senegalese that sponsored those guys there. It's Mane, the goalkeeper of Chelsea, and seven of them. They now made it that we have to showcase our country name. But Nigerians are just when you score one goal, 40 million, two goal, 80 million. Look at it. This is not part of sport. This is not part of sport. When they finish, you can give them what you want to give them. Incentive. So to come to your question, they didn't use the winger, but the prophecy on Senegal came to pass. Then when they want to rob Senegal, they stood their ground. Possible. When they want to rob the Falcon, the female Nigerian footballer, they stood their ground.
Yes, sir.
They settled the referee. But at the end of the day, those guys never allowed that thing to happen. Their second half, they cleared the Moroccan out of the place. Then again, Nigerian female is coming again to come and take the trophy again. Bó jẹ́ ìwọ, bó jẹ́ àdá àti igi, ẹ ní fi mọ́tò block ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
So they settle CAF, they settle everybody to edge Nigeria out of it. You get the point?
Yes, sir.
So even that penalty, it looks as if we have been settled. For removing Osimhen 2 minutes to go, not to play penalty. It's as if they are Igbos. I said maybe they've settled them. They need money. They don't need the trophy. And then the second match against Egypt. Look at how they played. Neat. Penalty is not difficult to that level. It's body movement. I played soccer for 17 years. You can't tell me about football. You can tell a layman to come and watch football. After 10 minutes, I know what happened. So, my brother, removing Shettima, removing everything, cool down. Time shall talk. At the appropriate time, everything will what? We unleash. So don't carry unnecessary. Don't give the other man heart attack. They say he's a member of the Boko Haram, good. He sponsored Boko Haram, good. Did you catch him red-handed? That's number one. Then again, Matawalle, who is given identity card to all foreigners to come and fight in Nigeria. You remember I told you that the Lord, the Holy Spirit revealed that those sponsoring Nigerian ISIS or Boko Haram are from Turkey.
Yes, sir.
I told you.
When the Turkey president came to come and collect his money, we saw it. It was the money they make in Sambisa, the money they make from the gold that they are using to supply all these ammunition to them. And now, when it's time of the Almighty, everybody came to come and help Nigeria. So we should pray to God. We failed last January. Now we're about failing again in this January. If not, if care is not taken, we will fail in February again. I failed last year and kò sí New Year o. A kàn ń wọṣọ tá a ti rà tẹ́lẹ̀ káàkiri, tá ń bẹ́ káàkiri, Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year míì ni o. Torí bed yín tó ti dẹnu kọlẹ̀ yín náà lẹ̀ ṣe ń sùn láì change bedsheet. Ẹ dẹ̀ ní 2026. It's just a number. So, my brother, gbogbo ilé ìta ń sọ ti Shettima, àmọ́ Shettima fìyẹn lẹ̀. Tàbá débẹ̀, worú àwọn Adébáyọ̀, àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Tinubu ti ń try, Tinubu ti ṣe gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni Tinubu ò lè wọlé? Níbo la ti tún wá rí vision tẹ́ ń sọ yìí? Àwọn babaláwo kan náà ní Ọ̀wọ̀, babaláwo, pastor and prophet. Wọ́n ní Àtìkù náà rí bẹ́ẹ̀. Òun ló mú àwọn náà ló ń lé Àtìkù tó ń wèsì owó yìí o. Àtìkù ò lè rú Nàìjíríà tí Nàìjíríà máa fi parí o. Òbí ò lè rú Nàìjíríà tí ló máa fi parí ẹ o. But kó lè dùn náà ni o. Tó bá máa di July yìí sìn, wọ́n wà bẹ̀tẹ̀ ọwọ́ bá ti ń tẹ gbogbo wọn pẹ̀lú owó tó ń jí, wọ́n máa káwọ́ sókè o. Party kan ló máa ṣe ìbò yìí next time. Ẹni tó bá le jù, wọn Olúwa fi hàn rán wòlíì sí wa pé áńgẹ́lì sí wa pé ẹ̀ẹ̀mejì náà máa ka result ìbò. Wọ́n máa release result the first time, second time. Tinubu ò kúrò ń bẹ̀ o. Tá bá tún padà again, the first time tí Yorùbá máa rule rèé o, it's going to be 8 years. So anything after 2030, you can talk, but no vacancy in Aso Rock. No vacancy in Aso Rock.
Bàbá, ní first quarter of the year yìí, àwọn wòlíì òjíṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan òjíṣẹ́ Àwọn olùṣọ́ àgùntàn, some of them ti ń gorí òkè lọ.
Níbo náà ti ń bọ̀? Ah,
Ń lọ gorí òkè kí ẹ̀sà kí náà ń wá lókè yìí, ẹ̀ lè bá wa bẹ̀ wọ́n kọ́ sọ.
Ẹ ìwọ lórí wọn bóyá òkè dẹ́kì náà gùn, àbókè Kilimanjaro, àbókè Abẹ́òkúta, àbókè Ẹ̀rìmà, ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ ló ń lọ káàkiri.
Kí ló ń wá lókè?
Jẹ́jẹ́ ni mo wà ń bí.
Bàbá, kí làwọn yìí wá lókè? Níbo lọ wọ́n wọ́ Ọlọ́run lọ? Òkè lọ́run yẹn lọ́lọ́run wà. Ṣé kò sí Ọlọ́run bí?
Ẹnìkan tí mo mọ̀ ó ti ṣiṣẹ́ ń bírí ṣe ló jalè inú bí kó tó lọ. Wọ́n pè lọ́lọ́run wa. Ó jí owó nínú àpótí ìdá mẹ́wàá. Bóyá ṣé irú àwọn Ọlọ́run wa wọ̀nyẹn?
Ha! Ọlọ́run o.
Ó lóun ò gbé ní anywhere, ibi lòun gbé. Ó dẹ̀ lẹ́nìkan gorí òkè wẹ́ nìkan lọ. Ṣé òkè Ẹ̀rìmà, òkè Ọlọ́run kọ́lé, òkè Oǹdó, òkè Ìdànrè, àbí ní wọ́n gòkè lọ?
Ẹ wá bá mi
Ní báwo ni wọ́n ṣe rí wọn? Kí ni wọ́n wá débẹ̀?
Wọ́n wá mi, wọ́n sọ fún mi ní.
John John 8:1-10. Ó ní ẹni tẹ́ ló ṣàgbèrè yìí, ó lọ́kùnrin tó bá sùn dà. Wọ́n ló ti gba window lọ. Àwọn ayé wọn kóra wọn jọ. Ó wá ní òkè kò tí mo tún máa ṣe. He was writing on the sand. And at the end, he said, anybody who has not committed such a atrocity before should pick a stone and cast it. And pure vamoose, nothing happened. Thank you, sir.
Thank you, bàbá.
Ẹ ṣeun gan sà. Bàbá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ fún wọn, ẹ ní gbogbo àwọn wòlíì Nàìjíríà, pastors Nàìjíríà, pé Ọlọ́run ọdún tá a wà yìí lọ́lọ́run fẹ́ dá sẹ̀ríà fún wọn.
Wọ́n máa kú bí eku. Wọ́n ti confuse mind àwọn èèyàn. Wọ́n máa kú jù. Wọ́n kú ní Sẹ̀lẹ̀, wọ́n kú ní Redeem. Wọ́n máa àwọn pásítọ̀ tó máa kú máa pọ̀. Àwọn tíyàwó wọn máa tó àṣírí wọn pọ̀. Pé àní àlè bò mọ́ra mọ́.
Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí mo tiẹ̀ rí tó tiẹ̀ jẹ́ ohun tó yẹ pé ó fẹ́ bà mí nínú jẹ́, torí nínú àwọn ìbéèrè tó ní ká béèrè lọ́wọ́ yín pé àwọn ò tiẹ̀ fẹ́ dá true prophecy mọ́. Ní ẹnijọ́ mẹ́ta yìí, a rí Pastor Chris Oyakhilome, wọ́n kó ènìyàn 10, Wọ́n kó àwọn ènìyàn 10, wọ́n kó wọn sílẹ̀, wọ́n ní wọ́n fẹ́ heal wọn, àwọn tó yẹ pé wọn ò lè rìn, àwọn tó yẹ pé wọn ò
Ẹ ṣe wòlíì. Ẹni tó fẹ́ pa nǹkan tó fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà tó fẹ́ padà sí Ọbásanjọ́ ban.
Bàbá, nígbà tí a máa rí Pastor Chris, ó kàn ṣe bàbá tó máa sọ, "Get up and stand up." Wọ́n ní bó ṣe dìde nìyẹn. A rí nínú fídíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wò ó pé ah, ó ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ máa Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ máa
Get up, àbí? Ẹ̀yin lọ lo get up.
Gbogbo ẹ̀yin tẹ máa Wọ́n ní gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń ṣe àwọn healing yìí fún wọn, kì í ṣe fún àwọn èèyàn tó yẹ pé ó wà láyìíká tó yẹ pé Àwọn èèyàn lè máa lọ máa wò ó pé, is it true that you are healed?
Lọ lọ lo get up.
Pé ṣé lóòótọ́ ni bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe ń heal? Pé is there no process to healing anymore? Òun ló ní kí n béèrè lọ́wọ́ yín sà ní pé.
Thank you. Níbo ló ti rí àwọn tó rán ẹ sí mi yìí?
Comment section, sir.
Ṣé ẹ rí?
Bàbá, ẹ jẹ́ àwọ̀ báyìí.
Ó ní màá tẹ́yìn lọ́rùn ẹ̀yin ẹ̀dá ọmọ aráyé. Bẹ́ẹ̀ ṣe kó kámẹ́rà wáyìí. Ó ní bàbá wa wo kìtì tí ó rántí orin Chief Commander. Ó ní ẹ dákun, ẹ fèyí kọ́gbọ́n. Kò sọ́gbọ́n tẹ lè dá, kò síwá tẹ lè hù, kò sọ́nà tó lè gbà tó lè fi dáyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o. Sir, kò sí iṣẹ́ Olúwa in anywhere in the world. Go and read Genesis 1 and Genesis 2. Ó ní lẹ́yìn tó parí iṣẹ́ ẹ̀ lẹ́yìn ọjọ́ kẹfà, ó ṣe kí ni? Ó sinmi. Ẹni tí ò bá ti lè dá ojú fẹ́ni tójú fọ́ kò lè ṣiṣẹ́ Olúwa. Lẹ́ni tó yarọ, ẹgbọ́n kan tí Jésù sọ ni. When you look at the book of Mark 5 verse 21 to 25, ó sọ pé ó ní agbára ti jáde lára mi. Wọ́n ní ẹ̀sà báwo lágbára ṣe jáde lára? That's to let you know pé gbogbo nǹkan ló ní bí wọ́n ṣe wọ́n. Obìnrin yẹn dẹ̀ kúnlẹ̀ síwájú ẹ̀. Ó ní, "I have issue of blood. I have been walking everywhere with this. But thank God, Jesus has healed me." Then when you look at the book of John 9, from 4 to 4, 16, only who opened your eyes? Only the man they call Jesus. Abi? Oyakhilome is a foster. And this is what they started. Obasanjo stopped them. Then, you could remember, I want you to go back to the memory lane. When the other guy, Ibiyeomie, he wanted to do his own sacrifice, use human being to sacrifice his own God. They built a church in Warri. Then the church crumbled. Then Ibiyeomie was running helter-skelter with his jeep and get to the scene. But when you look at the scene of the accident, he said, "Where do they keep these people?" They follow them to go and check them in the mortuary. That's one. Then the other guy here, Joshua Temitope, that was how he gave them room key. Wọ́n á lọ máa ṣílẹ̀kùn lẹ́yìn. Ìyẹn ló fi ní kí wọ́n má dé sí hotel pé òun fẹ́ kọ́ hotel. Everybody that flew into Nigeria want to come to synagogue. A lọ síbẹ̀, a lọ ṣí bọ́ọ̀sì wọn. Wọ́n láwọn bọ́ọ̀sì tó ń ṣí bọ́ọ̀sì wọn. Wọ́n á ka medical history nǹkan tó fẹ́ wá ṣe. Wọ́n á kà á, tó bá kà á tán, wọ́n á ṣẹ̀ wá sọ níbi tí Joshua Tèmítọ́pẹ́ ti ń wàásù. Somebody came from Australia. He has TB. He has this and that. Akọ̀nà wọ́n sókè. So wọ́n pàtẹ́wọ́. Títí àṣírí ẹ̀ fi tú tó fi bá tiẹ̀ lọ. Ẹ sà, kò sí nǹkan tí ó lè mú get up jáde nínú iṣẹ́ tá a ṣe. Immunity gbúdọ̀ wà ń bẹ̀. Gbogbo nǹkan ló ní. Even alágbo, babaláwo, ẹni tó ń tewé ọmọ lábẹ́òkúta àbí lókìtì àbọ̀ rẹ̀, kò sí get up nínú àìsàn ibà. You heal the sickness gradually. There's a man here who came from abroad. He has blindness. When they brought him, I said he has BP. They said yes. Let us attack BP. Let us attack malaria. You could be sleeping one night, you can see again. Then we have started the process. Then, Oyakhilome tí ìyàwó ẹ̀ ti lọ tipẹ́. Ó jẹ́ àwọn ọmọ ìjọ ló ń bá sùn káàkiri. Níbo ló ti fẹ́ rí healing? Nígbà tí wọ́n lé drug bọ̀ ní church ẹ̀, like about 2 years ago, ibi tó kó tramadol at everything sí, wọ́n fi iná sí òkè church, wọ́n ní church jóná. Ṣé àwọn people don't come and ask that question here again? We are not the same.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀. Ẹ bàbá, àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa o. Ẹ wọ́n ní Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá wípé, ẹ bàbá, kí ló ń gbénú yín o?
Ṣé kí wọ́n á mú mi?
Kí ni àṣírí agbára yín? Torí ó dàbí pé ẹ̀yin nìkan náà ni ẹni tẹ́ máa ń yọnu ṣùtì àti bẹ́ẹ̀ sì yọnu sí àwọn ìwà ìbàjẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà.
Kẹ̀kẹ́ ní Yorùbá
Wọ́n lẹ́yìn lẹ máa ń bá wọn wí.
Ló máa pa mí àbí?
Ẹ̀yin lẹ máa ń sọ fún president wípé à eléyìí ò ṣe bẹ́ẹ̀, gómìnà àti pé àwọn ọba náà kò yọ wọn sílẹ̀. Wọ́n ní kí ni àṣírí agbára yín? Tẹ́tí bàbá sọ fún wọn wípé ẹ kọ́ gbógun tó àbàjẹ́ o, kọ́ jẹ́ kí gbogbo nǹkan dá lórílẹ̀‐èdè Nàìjíríà, pé Bàbá, ohun tó ń gbénu yín gbogbo àwọn fẹ́ mọ̀ ọ́n, bóyá Jésù náà ni àbí.
Ẹ, àjẹ́ ló ń gbénu mi. Question tẹ́ ń bi mí, nígbà tá a máa jọ jàmàlà lẹ́ẹ̀kan, wọ́n fún ẹlẹ́yọ̀ kan, fẹ́mi lẹ́yọ̀ kan, obìnrin kan tó ń gbénu mi. Wọ́n fún ẹlẹ́ran méjì, wọ́n fún ẹlẹ́ran méjì. Ṣé mo jù ẹ lọ?
Wọ́n ní ká bí yín sà.
Bí ọ̀gá ẹ̀ Ayọ̀délé, nǹkan tó ń gbénu ẹ̀ ní church ẹ̀ lọ. Ṣé nǹkan tèmi sọ? Kò sí ìwọ when you the Bible said in Psalm 11 verse 3, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Mo ti wà nínú ìjọ ẹ̀mí over 54 years. Mi ò rí ìhòòhò obìnrin kankan. Mi ò ṣàgbèrè, mi ò lu jìbìtì, mi ò kówó òòjọ́, mi ò fọwọ́ kan owó òòjọ́. Ẹ jọ̀ọ́ sà, kí ló fẹ́ ṣe agbára tó ń fún mi? Lẹ́nu ibi tó dẹ̀ fi sí pápá mi ò mọ̀. Lánàá ń sìn, àwọn kan pè mí láti France, láti Belgium, we all here. Ó lọ́sà ẹ sọ pé òun máa gbàwé ìgbélùú, ó wà lórí fóònù yẹn ní January. Ó ní wọ́n dẹ̀ ti fún un níwèé ìgbélùú yẹn lọ́sàn-án yìí. Ẹ jọ̀ọ́ sà, a gbàdúrà ni ẹ̀mí mímọ́ fi hàn. Ẹ̀mí mímọ́ ni alárinà, òun ló lófòófó, òun ló ń bá wòlíì ṣiṣẹ́. Tó nǹkan tẹ́mi fi hàn mí sà ló ń gbénú mi ni mo kò sí nǹkan kan tó wà nú mi ju ìgbẹ́ oúnjẹ àti ìfun àti ẹ̀dọ̀ àti ẹ̀ tó wà nú ẹ̀ náà ló wà ní inú mi.
Ẹ̀mí mímọ́ olófòófó.
Oh. Tẹ́rí nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ ni God, lẹ́yìn God ó kan Jésù, lẹ́yìn Jésù ó kan áńgẹ́lì, lẹ́yìn áńgẹ́lì ó kan ènìyàn. Gbogbo jẹ́ yẹn máa rán látòrí table yẹn wá torí table ọ̀dọ̀ wa ni. Ẹ̀dọ́ bá dẹ̀ wá débí a place ẹ̀. Wọ́n ní sọ fún Tinubu o lọ́la kó má jáde. Irú eléyìí tó travel lọ yìí, wọ́n ti made up mind pé wọ́n máa poison Tinubu ní Saudi tó lọ, Dubai tó lọ. Then gbogbo nǹkan tó yẹ ká ṣe, mo sáré ṣe. Then Tinubu ò lè dúró sílé. Bí wọ́n ṣe mú àwọn people wọ̀nyẹn káàkiri, wọ́n máa rányàn wá bẹ́ẹ̀ pé kó jẹ́ kí Amẹ́ríkà dúró dúró, àmà sẹ́ẹ̀tù àmà ṣe. Then Babangida fún ara ẹ̀ ti fẹnu ẹ̀ sọ. Ẹni tó bẹ̀rẹ̀ Boko Haram ti fẹnu ẹ̀ sọ pé, "Don't spare them again. Don't what? Don't spare them. I don't be lenient with them again. This one is ó ti yàtọ̀ sí nǹkan táwa bẹ̀rẹ̀." Okay. Ó dẹ̀ lọ́gbà tó máa fi dé, wọn ti ṣe díẹ̀ mbẹ̀. So nǹkan tó ń gbénú mi kì í sọ fún ẹ, òdodo ló ń gbénú mi.
Òdodo.
Then every day, I treat every day as if it's the last day. Then three, mi ò ní nǹkan tí mo mú wá, kò sí nǹkan tí mo mú lọ, kò sí nǹkan tí mo ń lé, kò sí nǹkan tó ń lé mi. Mo múra láti bí lọ dé bí ogún abẹ́rẹ́ sí ọmú ẹ̀ tó dẹ̀ tún gún sí díẹ̀, àbí kò di pure water, àbí kẹ́ẹ̀kì má di tó ń ju kiri bí ìkébè. Pẹ̀tó bá débi tó bá jókòó sínú mọ́tò, ó máa bẹ́. Ó dàbí bàbá Sàlá tó ṣe é sì sínú Volkswagen. Tó ń pé ìjọba kọ́ ló ṣe ẹ̀ AC yẹn sí nígbà tó yá, àwọn sínú àwọn block yẹn jábọ́ lórí àwọn àna ẹ̀, torí bàbá Sàlá ló ń fẹ́ lọ marry. Àwọn family ìyàwó ẹ̀ wá ní tí mọ́tò bá máa fi wá gbé wọn tí ò bá ti ní AC, wọ́n ní kí wọ́n má gbé débi, wọn ní fún bàbá Sàlá lọ́mọ. Bàbá Sàlá dẹ̀ lọ́dọ́gbọ́n, ó dẹ̀ fi block sí gbogbo ìjàpá tó fẹ́ lọ fi gbéyàwó. Ìgbà tó dẹ̀ máa ń bọ̀ tó ń wa mọ́tò títí wọn tètè débi dọ́là gbà fi wóò, gbogbo block dà lé wọn sóòkì wọ́n ṣe pé ó ní bàbá Sàlá wá bèrè lọ́wọ́, ó yẹ kára yín ti tutù kó ti balẹ̀ ní tí wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bọ̀tọ̀ lórí burúkú àná ni ẹ́, because eléyìí ò kì í ṣe é sì ṣe ló mọ̀ ọmọ kan domi lé wa lórí, but it's okay. Ṣe rí hallelujah. So èmi wọ́n lọ bèrè question. So lẹ́yìn yẹn, mo tún wá mọ ọ̀rọ̀ Ọlọ́run, mo mọ limit mi, ibi tí mo lè dé. Ẹ bó jí mi láàrin òru irú èní ń sìn, ajá mi lọ látànà, ó ṣàgbèrè lọ. Ara mi ò wá balẹ̀.
Kò gbọ́rọ̀ Ọlọ́run yẹn.
Kò tiẹ̀ ní Bíbélì débi tó ti gbọ́jọ́ ta. So immediately ara wa kan mí. Bí ò bá jẹ́ yìí tẹ́ wá látàárọ̀ ìtàárọ̀ láǹsì, mò ń jí gbé lọ sí Ìkẹjà, ẹsẹ̀ ẹ̀ kán.
Mo rò pé àwọn tó fẹ́ jí gbé, ó bá wọn fa wàhálà. Bóyá tí olóró obìnrin tó wọnú ọgbà lọ́gbà tó lọ́n ṣe ìdúkùdù ń bẹ̀, tó ń yọgi tí mi ò tẹ̀ rí. Nígbà tó ti kọjá lé, mi ò lè gbọ́ ọlọ́pàá, mi ò tẹ̀lé sue anybody. Ó dé ìsìn, ó wà bẹ́ẹ̀ yẹn, ẹsẹ̀ ti kán.
So Jonathan ti ní problem.
No, Jonathan máa ń pọ̀rọ̀ sí mi lẹ́nu sọ pé Jonathan ọlọ́tí ni Jonathan president, mo fi sọ orúkọ ẹ̀. So kò dẹ̀ ń fẹ́ wàhálà. Gbígbà bí Buhari ń bọ̀ tí a sá kúrò ń bẹ̀. So immediately bí mo ṣe ń ronú gbàtó di 11 lóru, ó dé. Bó ṣe dé, mo ṣe wá lọ wẹ̀, mo wá jẹun, because lára àwọn ọmọ ọjọ́ mi ni ajá yẹn. Ẹ̀hún kan wà company mi lóru tó bá ṣe bá guide, stay here with me, knows me. And then nígbà tó máa fi dé, mo á ẹni tó dẹ̀ fẹ́ tó lọ sí Amẹ́ríkà, mo láti tún take care kan máa miss ẹ flight yẹ. Yesterday it about 400 flight no cancel ní America. So then to round your question out, he said in the book of Amos 1 and Amos 3, then Job 1. Ó ní ẹnìkan wà ní ilẹ̀ Úsì tí orúkọ rẹ̀ a sì máa jẹ́ Job. Ẹni tó bẹ̀rù Ọlọ́run, tó fọkàn sí, tí ò fọwọ́ sí nǹkan ìbàjẹ́. Lẹ́ni ìsìn àwọn bíi 11 mo ti ṣìnà fún. Lẹ́mọ̀ lè ti gbàdúrà fáwọn kan lórí fóònù láàárọ̀. Èmi kọ́ ni mo ní vision tí mo sọ fún wọn. Ẹni tó bá ti béèrè lọ́wọ́ wọn, tó bá ti wò ó tán, tó bá béèrè pé jẹ́ ní question, wọn ni wọn ní question. Tó dàbọ̀ sá. Ibo ló ní candle tààrà, ọ̀dọ̀ Ibo láti rà. Ìwé ta print tó ń kọṣẹ́ sí yẹn, printer ló gbowó ẹ̀. So mi ò ní kọ́bọ̀ nú ẹ̀, mi ò gbowó lọ́wọ́ èèyàn. So nǹkan tó máa sọ fáwọn èèyàn nìyẹn pé bọ́lọ́run ṣe dá mi, ó ló dá àwọn kan ní apostoli, ó dá àwọn kan ní wòlíì, ó dá àwọn kan ní teacher. So gbogbo ẹ̀bùn yẹn ló fún mi, gbogbo ẹ̀ ni wọ́n ní. So bó ṣe rí nìyẹn. Tó bá mi sọ fún Ọlọ́run pé bí Ọlọ́run ń bẹ bíi ti àtijọ́ o, káwọn náà try àti sin Ọlọ́run bíi tàtijọ́ o, kán má wàá mírèkù káàkiri. Torí ìgbà tí ìyàwó Àwórì fẹ́ Àwórì, gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ṣe é wò. Wọ́n gbà tí ìjọba Buhari wá ní everybody fi rùn mọ́lẹ̀ tí wọ́n náà dàbí gorilla. Ìyẹn tó nǹkan tó tẹ̀mí mọ́ fi ń fi hàn lẹ̀. But àwọn ló mọ̀ adánitán ti dánitán kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí fi irùngbọ̀n sí is okay.
Bá tẹ bá ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, àwọn ọmọ Ìbàdàn ló gbèjà Ọ̀yọ́ jù. Tẹ bá ń sọ̀rọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ó ṣe gbé, Aláàfin Ọ̀yọ́ ó ṣàwo, àwọn ọmọ Ìbàdàn náà máa ń dúró. Àwọn Ọ̀yọ́ gangan ìgbèjà ara wọn tó ọmọ Ìbàdàn. Ọmọ Ìbàdàn lánàá, ẹ má bọ̀ bá wa jẹ́ ọba wa nìyẹn nǹkan kan. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ ńsìn. Ṣé ń pé a sọ fún Aláàfin Ọ̀yọ́ nígbà tó ń gorí àpèrè yìí, a ní Aláàfin Ọ̀yọ́, ẹ rántí pé ẹ̀yin nìkan kẹ́ lẹ du ipò yìí, ó láwọn tẹ́ ẹ jọ dù ú. Ẹni bá bá yàn du ipò nígbà wáṣẹ̀ tí èyí tí ọba bá ti wọ orí ìtẹ́ báyìí, ó máa ń padà fìlú lẹ̀ ni, torí àwọn èèyàn á ò pé sẹ́ni yóò ní ba ìlú jẹ́ mẹ́ni yìí lórí. Abẹ́gbọ́, àwọn ẹni tẹ́ ẹ jọ dupò níbẹ̀ lọ́hùn kò rí ṣe. Bọ́n ṣe ń safáná máa sa àásánná máa sa àgùn burúkú sí ẹ nítorí kórí àpèrè yìí kó lè bá a gbóná mọ́. Tí Aláàfin Ọ̀yọ́ gan bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí, a rí pé àṣàsí wà lára tó dà wọ́n láàmú. A rí pé àṣàsí wà ń bẹ̀ torí pé lẹ́nu ẹ tí ìgòrí àpèrè ń sìn kò tí ì tọdún 2. Àpèrè tẹ́gùn yìí kò tí ì tó 2 years. Ìgbà tá ọba Aláàfin Ọ̀yọ́ àná wà ń bẹ̀, ṣàṣà nílé aláwo oníṣègùn tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní bá fọ́tò Aláàfin Ọ̀yọ́ àná, tẹ́ ẹ̀ ní bá níbẹ̀. Ẹ lọ sílé gbogbo babaláwo ń sìn, ẹ lọ síbi tó bá lẹ́tọ̀ọ́ tó yẹ kẹ́ ti rí fọ́tò kan fi ṣàpọ́nlé Aláàfin Ọ̀yọ́, ẹ ní bá ń bẹ̀. Kó má bàa jẹ́ pé á padà dẹni tá máa dáṣayé ẹ̀. Ṣé rí gbogbo àwọn ẹni tá ń sọ pé òun ṣẹgbẹ́ lágbájá, òun ṣẹgbẹ́ tàmẹ̀dù yìí, àwọn kan wà lábẹ́ kọ̀rọ̀ tá ń sà sí wọn ọmọ ni. Àfẹ́ kan rírí àpèrè yẹn ṣe n tó ti lè mú èèyàn àti gómìnà ìlú tán ti fẹ́ máa kọlura wọn. Ṣé àpé ẹ ti ń kọlu àwọn kan, ẹ ti ń kọlu àwọn kan, àwọn tẹ́ ń kọlu yẹn, ṣé àpé wọn ní rí ti yín rò tààrà? Téèyàn bá ti ń kọlu gómìnà ìlú, gómìnà tó lè fi ọ síbẹ̀ lónìí kó yọ ọ́ ń bẹ̀ lọ́la. Ṣé àpé onítọ̀hún nǹkan ti ń ṣe? Tí nǹkan bá ti ń ṣe èèyàn tó ti ń kọlu ẹni tó lè pa, tó ti ń kọlu ẹni tó lè jí, ṣé àpé nǹkan ti ń ṣe? So a máa túbọ̀ máa fún wọn lámọ̀ràn náà ni. Ìtàn gbìn sí kù pé Ọ̀yọ́ ìṣẹ́gbẹ́ ìlú kan báyìí, Ọ̀yọ́ ìṣẹ́gbẹ́ ìlú kan báyìí, kán kó kúrò lọ́kàn. Ìgbà tó Ọọ̀ni Ifẹ̀ jẹ ńṣojú kálukú ni.
Olúbùṣe àná àtàláàfin Ọ̀yọ́ wọn ò jọ ṣe. Ìgbà tó Ọọ̀ni Ifẹ̀ yìí jẹ, ó gbéra kúrò láàfin ẹ̀. Fúnra ẹ̀ ló lọ kí Aláàfin Ọ̀yọ́ ní pálásì ẹ̀. Kò wo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sí Ilé Ifẹ̀ àtọ̀yọ́, ó lọ wá ìfẹ́ àpapọ̀ láàrin gbogbo wọn ni. In tí ó yẹ káláàfin Ọ̀yọ́ èyí náà kó ṣe nìyẹn. Ńgbà tí a bá ń sọ̀rọ̀ pé ṣé a máa lọ́ba lọ́ba, ṣé a máa lọ́ba lọ́ba, ṣé a máa lọ́ba lọ́ba, kí ni ó ní í ṣe? Ṣé ìyẹn yọ ẹ́ kúrò lórí àpèrè tó wà ni? Ìyẹn ò yọ ẹ́ kúrò lórí àpèrè tó wà. Tí kan bá ṣe kẹ́ni míì bọ́ bẹ́ẹ̀, even ká máa rotate nǹkan gan náà ló dáa jù.
Alága ìgbìmọ̀ náà
Ìgbì ẹ bí ìgbìmọ̀ ni kó bọ́ kó kúrò lọ́wọ́ tiẹ̀, kó bọ́ ní ẹ jẹ́ kí n jẹ ní mọ́bẹ̀ dùn, àbí báwo náà ṣe ń sọ ẹ, ta kí n ta ní má yóò dùn, àbí jẹ́ kí n jẹ ní má yóò dùn. Tí ìwọ bá ṣe tiẹ̀, kélé náà ṣe tiẹ̀, tó bá rotate, ìgbà tẹ́lẹ̀ wà lórí àpèrè yẹn, ṣe mọ̀ pé ọgbọ́n ọ̀tọ̀ là á mú wá? Ìgbà tẹ́lẹ̀ náà tó gorí àpèrè, ṣe mọ̀ pé ọgbọ́n ọ̀tọ̀ là á mú wá? Ìgbà tẹ́lẹ̀ gorí ibẹ̀, ṣe mọ̀ pé ọgbọ́n yẹn á lè máa gbèlú sókè? But ìwọ tó bá ti jẹ́ pé òye kan ló fẹ́ máa fi tóbi kan lọ, tó ò gbọ́gbọ́n lọ́wọ́ ẹni, tó ò gbọ́gbọ́n lọ́wọ́ ẹni, tọ́gbọ́n ọ̀pápọ̀ wọn ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dálẹ̀ Ifẹ̀, àbí? Tẹ́lẹ̀ ìbáṣe tẹ́lẹ̀ ìṣe tí gbogbo yín pọgbọ́n pọ̀, ìlú á máa gòkè sí. Kò sí pé ọba ìwé ṣáàmà ìgbìmọ̀ lọ́balọ́ba, kò sí tó ní í ṣe, àfi ṣàpọ́nlé ara wa ni. So tó bá kúrò lọ́wọ́ ẹni, ìyá tó bọ́ sọ́wọ́ tiwọ́ náà ń ló bá tán. So Aláàfin Ọ̀yọ́, àmọ̀ràn la máa fún yín. Gbogbo àwọn ẹni tó ń bọ́ sórí social media tá ń pera wọn ní ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́, tẹ́yìn náà bá rí èpè ń dáhùn lórí wọn, àwọn èèyàn ń fèpè ránṣẹ́ sí wọn. Ẹnu gbàtẹ́ ẹ débẹ̀ yìí, ó yẹ kẹ́ ẹ mú gbogbo nǹkan yẹn, kẹ́ ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan ni, kẹ́ ẹ wá wá unity láàrin gbogbo ọba pátápátá. Ọlọ́run ti fún yín lápọ́nlé, ẹ̀yin ní kẹ́ ẹ wá pọ́nra yín lé níbi tẹ́ ẹ dé yìí. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ míì tán wà ní outside country, inú ń bí wọn lórí nǹkan ń rí lẹ́nu gbàtẹ́ ẹ gorí àpèrè. Ẹ gorí àpèrè kò tí ì tọ́dún 2. Ẹnu gbàtẹ́ ẹ gorí àpèrè yìí, ó yẹ ká máa gbọ́ nǹkan lọ́tún lọ́tún lórí Ọ̀yọ́ ni. Kò ń ṣe pé àbùkù Ọ̀yọ́, àbùkù Ọ̀yọ́. Ṣé àmọ̀ pé tọ́ba ìlú bá ti ń kan àbùkù, ìlú yẹn ti ń kan àbùkù ni? Nítorí ṣe tá bá ti ń yẹ̀yẹ́ ọba ìlú, ìlú yẹn náà ń yẹ̀yẹ́, kì í ṣọba nìkan. Ń ṣe ni ká ẹ jẹ́ kí inú ọmọ Ọ̀yọ́ dùn sí yẹn, má jẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ banújẹ́ lé yín lórí. A fi ń ṣàpọ́nlé ara wa ni pé ìlú kan jù ìlú kan lè, ìlú kan jù ìlú kan lè, ìlú kan jù ìlú kan ní. Kò sọ́ba kan tó ń bá ọba kejì tòlú ẹ̀. Ọba tí bá jẹ́ orí yàrá méjì náà ló jọba sí ibẹ̀ náà, kò sẹ́ni tá a bá ètò ìwọ́ tó nílùú náà ni wàá tó nǹkan ẹ̀. Ọlọ́run dẹ̀ ti fi ń sórí àpèrè, kì í ṣe ẹnìkan lẹ́dùú. Ẹ wá dúró ẹni tẹ́ ẹjọ́ dù, tẹ́ ẹjọ́ dù, ẹ wò bọ́lọ̀ ń ṣe jó jámọ́ yín lọ́wọ́. Ó jẹ́ kẹ́ kọ́kọ́ máa fìyẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo ṣe o tí kìíní ìjámọ́ mi lọ́wọ́. Bó ṣe wá jámọ́ yín lọ́wọ́, ó yẹ kẹ́ wá máa fọgbọ́n ṣe. Kò yẹ kẹ́ máa gbọ́ tẹ́lẹ̀ yìí, gbọ́ tẹ́lẹ̀ yìí, kẹ́ wá kó sọ́kàn. Tẹ́ bá ti ń gbọ́ tẹ́lẹ̀ yìí, tẹ́ ń gbọ́ tẹ́lẹ̀ yìí, tẹ́ ń kó sọ́kàn, irú nǹkan báyìí ló máa máa ṣẹlẹ̀. Àbùkù ló máa máa fà fọ́ba. Ọlọ́run á túbọ̀ fún yín lọ́gbọ́n, Ọlọ́run á fún yín ní ìmọ̀. Àti sọ́sọ́sọ́ ní last year, táwọn kan rò pé bóyá à ń bínú ọba Ọ̀yọ́ ni, à bínú ọba Ọ̀yọ́. Gbogbo wa là ń gbàdúrà náà kọ́ Ọlọ́run jẹ́ ká dórí àpèrè ńlá. Ọlọ́run dẹ̀ ti mú yín dórí àpèrè ńlá. Ọlọ́run ní jẹ́ kí àpèrè náà, Ọlọ́run ní jó gbóná mọ́ yín, Ọlọ́run ní jẹ́ kí àpèrè náà bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọgbọ́n tẹ̀dá fi ń tòlú, tìlú fi ń tòbá, tìlú fi ń tùṣẹ́, Ọlọ́run á túbọ̀ fún yín. Gbogbo àwọn ẹni tó bá wá ń bínú yín náà, Ọlọ́run á wá pẹ̀tù sí wọn lọ́kàn. Gbogbo àwọn ẹni náà tó ń gbóríṣiríṣi ìtàn jáde lórí Ọ̀yọ́, bí pé ẹ fẹ́ máa bọ̀yọ́ jẹ́ ni. Tí a bá bẹ̀rẹ̀ sí ní jáde tá à ń sọ̀tàn, ẹ fẹ́ máa bọ̀yọ́ jẹ́ ni. Bí ẹ bá ti ń sọ̀tàn pé Ọ̀yọ́ ìṣẹ́gbẹ́ ìlú báyọ̀ ọlọ́ọ̀, ò sẹ́ni tí wọ́n máa gbé dìde lẹ́ẹ̀kan náà kan ní àbúrò ìṣẹ́gbẹ́ ẹ̀ tínú ẹ̀ máa dùn. Nígbà tẹ́ bá ní àbúrò ìṣẹ́gbẹ́ ẹ̀gbọ́n, ṣé inú ẹ̀gbọ́n á wá dùn ni? Inú ẹ̀gbọ́n ò ní dùn. Tẹ́ bá ti ń sọ pé Ọ̀yọ́ ló ní gbá, Ọ̀yọ́ ló làwọ̀, Ọ̀yọ́ ló ní Ìbàdàn, Ọ̀yọ́ ló ní, ṣé ọba Ọ̀yọ́ ṣóun ló ń bá Ìbàdàn tùlú wọn? Ìbàdàn dẹnu ire, àwọn ní alátìlẹyìn Ọ̀yọ́ tí ń jẹ́ ká gbọ́ Ọ̀yọ́ títí dòní. Gbogbo ohun tó Ọ̀yọ́ ń ṣe ń gbà wáṣẹ, Ìbàdàn náà ti ń kó lógun. Gbogbo pé Ọ̀yọ́ lò ó lò gbèsè ayé, Ọ̀yọ́ lò gbèsè ayé, ó jagun gbá kan, ó jagun ayò kan, ó jagun kòkòdú bàbá ṣaṣọ, Ọ̀yọ́ náà ti ń kógun. Ọ̀yọ́ ní Ìbàdàn gangan ló já látìlẹyìn fún Ọ̀yọ́. Àmọ́ tọ́rọ̀ bá ti ń rí bẹ́ẹ̀, tí ó ti di pé Ìbàdàn àtọ̀yọ́ tán ti ń jà, tó dẹ̀ jẹ́ pé wọ́n jọ wà lábẹ́ òrùlé kan náà. Ìbí kí ní Ìbàdàn, kí lọ́yọ́, abẹ́ òrùlé kan lẹ́jọ́ wà, ẹ̀wà jọ ń jà. Ẹ̀wọ̀ ẹni tẹ́ ẹ kọ́kọ́ bá jà, ọba Aláàfin Ọ̀yọ́, ọba Ilé Ifẹ̀. Ó tún yá, ẹ̀ tún bọ́ sórí ọba Ìbàdàn. Tó bá yá, ẹ̀ tún bọ́ sórí ọba míì. Ń bá ò lọ bá arú ọba bẹ́ẹ̀ ṣe fẹ́ níyì. Ibi tó yẹ káwọn ọmọ Ọ̀yọ́ kan ti dúró, kan ti ronú nìyẹn. Tábà ti ń jà níjà pé èmi làgbà, èmi làgbà, èmi làgbà ní gbogbo ìgbà, àbùkù lónítọ̀hún á kàn.
Olúbàdàn tiẹ̀ ti wá sọ pé kì í ṣe pé bóyá àwọn kan gbójú pé torí pé àwọn ti pẹ́ dé ibi ètò yẹn làwọn
Ẹ ń gbé kó wọn bá tẹ̀ pẹ́ dé, bí wọ́n tiẹ̀ pẹ́ dé, ìyẹn ò tiẹ̀ kàn yàn. Àmọ́ tí ọ̀rọ̀ bá ti rí báyìí náà.
Ẹnu pé awuyewuye pé èyí ti rí tí ọba tó na ọwọ́.
Ṣé tiẹ̀ rí, ṣe rí Ṣé ẹ tiẹ̀ rí Aláàfin Ọ̀yọ́ yìí, ó yẹ kó mú Ládọjà bíi bàbá ni.
Ló gbòde.
Gbogbo ohun tó fi ń ju ni lọ ni Ládọjà fi jù ú lọ. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ṣé ọba Ọ̀yọ́ yìí, ìgbà tí ọba Àbàdàn dé, ṣé ọba Ògbómọ̀ṣọ́, ṣé kò jọba ṣáájú ọba Àbàdàn? Ìgbà tí ọba Àbàdàn dé, ṣé ọba Ògbómọ̀ṣọ́ ò dìde? Ṣáwọn ọba tó wà ń bẹ̀, ṣé wọn dìde lọ kí wọ́n fi embrace, wọ́n fi pọ́n lé ní? Kì í ṣòun ló ní kán dìde fóun. Ayẹyẹ ṣàpọ́nlé ara wa. Ẹ gbọ́, àìmọye ẹni míì tó yẹ pé ó máa ń dé sí party tó Ọ̀nìfẹ́ máa ń dìde tá lọ kí tá embrace ẹ̀. Ìjọ kan Wàsíù Àyìndé ó dé sí party, Ọ̀nìfẹ́ dẹ̀ dìde, ó bọ̀ lọ́wọ́, ó dẹ̀ jókòó ẹ̀ padà. Ṣé ọba ni Wàsíù Àyìndé ni?
A tún gbá wọn mọ́ra.
Ṣé á tún kó wọn mọ́ra? Tí o bá ti ń kó tó ń kó gbogbo èèyàn mọ́ra bẹ́ẹ̀, kì í ṣe bí wọ́n ṣe dé yẹn tó yẹ pé o dìde báyìí tó náà, ẹ káàbọ̀ bàbá, bàbá yẹn á wo ibi tó wà bọ́. Tó bá ti ń dúró nídúró pé ta ni ó dé, tó ń dúró nídúró pé ọ̀gá ẹ̀ ni mo jẹ́, àbùkù á máa pọ̀. Tá a bá ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́, tó bá ṣàpọ́nlé mi, máa ṣàpọ́nlé ẹ̀. Tó bá ní o fẹ́ yẹ̀yẹ́ mi, èmi gan yẹ̀yẹ́. Kí n tó bí ọ̀rọ̀ yẹn nìyẹn. Àbẹ́gbọ́ ẹ̀ẹ́n, o fẹ́ yẹ̀yẹ́ tèmi, jẹ́ kémi náà kúkú yẹ̀yẹ́ ẹ̀ ní gbàgede. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, irú ọba Ládọjà yìí, gbogbo tá fi ń jù yàn lọ ló yẹ kó kọ́kọ́ wò pé bàbá yìí ti fi jù ẹ lọ ná, ká kọ́kọ́ gbé tọba sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi abẹ́ òrùlé tó ló jẹ ọba sí yìí, bàbá yìí ti wà lókè ibẹ̀ kí wọ́n tó dé. Ẹni tó jẹ gómìnà lù tí wọ́n jọba sí. Nǹkan mi a máa lọ nínú lókun nínú gómìnà ọ́fíìsì táwọn ní pè é sí rárá, tó yẹ pé Ládọjà náà ń pè. Ẹ mọ̀ ní sà, Ládọjà ni gómìnà máa pè pé, "À bàbá, ẹ̀yin lẹ ti gorí àpèrè yìí káwa tó débẹ̀, kí lẹ fẹ́ ká ṣe?" Bàbá yìí lánàá, ọya ọba Ọ̀yọ́, ẹja ṣe báyìí fún ọba báyìí, ẹja ṣe báyìí fún ẹni tó lè fà é gòkè. Ńgbà tó bá ti ń bàjá, á yọ orúkọ ẹ̀ kúrò níbi tí yóò ṣe, á yọ orúkọ ẹ̀ kúrò láwọn ibì kan ni. Ẹ tán bá fẹ́ pe èèyàn ní bí Nàìjíríà, owó Nàìjíríà bó ṣe dé kán ni wọ́n fẹ́ pe ọba, kí Tinubu fẹ́ pe ọba, ó máa pe Ládọjà. Ẹ gbọ́, ní position á pe Ládọjà, ó lè má pe Aláàfin Ọ̀yọ́. Tó bá pe Ládọjà tán, bá débẹ̀ tán ṣe meeting, Tinubu àti Ládọjà ń jọ lògbé sí ayé ni, ọ̀rẹ́ ni wọ́n. Ṣèyí Mákindé tó wà ń bẹ̀, ọmọ ló jẹ́ sí Ládọjà. Tábà wá ń dárúkọ pé àwọn kó tó dórí àpèrè, àwọn ẹni tọ́lọ́ ń gbà fún pé ẹni yìí o, ó gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, ó kàn mí ajé, Ládọjà wà nù wọn. Kí wá ní ẹni tó yẹ kó o súnmọ́, kí wọ́n fúnra ẹ̀ máa mú gẹ́gẹ́ bí bàbá, pé kí kó o jí láàárọ̀, kò ní bàbá mi, mo ní kí ni o, ní báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ sí o, báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ State sí o, níbo ni ká gbà o, níbo ni ká gbà, kẹ́ ẹ múra yín bí ọmọ àti bàbá, ká máa rí yín gẹ́gẹ́ bí ọmọ àti bàbá, òun lòun yẹ kọjá yẹ sí. So kí kọ́lọ́n fún wọn lọ́gbọ́n, kọ́lọ́n fún wọn ní ìmọ̀, kọ́lọ́n fún wọn lóye. Bàbá yẹn kán súnmọ́ Ládọjà, kán mú Ládọjà gẹ́gẹ́ bíi pé bàbá, ẹgbẹ́ ti ipò àjọjọba ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, ọba lájọ jẹ bàbá, báwo la ṣe fẹ́ tukọ̀ Ọ̀yọ́ tọ̀yọ́ fẹ́ yàn, tọ̀yọ́ fẹ́ yanjú, tá à ní dèrò ẹ̀yìn? Ìyẹn ni àjúra wa lọ, àjúra wa lọ yìí tí ọba Ọ̀yọ́ bá ń gbé sọ́kàn ní gbogbo ìgbà, ìlú Ọ̀yọ́ máa padà máa bàjẹ́ ni, kò ní jẹ́ kí ìlú Ọ̀yọ́ tó. Àmọ́ tó bá ń gbé nígbè pé ojú mi mi ìjọ ẹ ṣàjọjọ tukọ̀ ìlú yìí, kó súnmọ́ Ládọjà, kó súnmọ́ àwọn ọba díẹ̀ díẹ̀ tán wà ní ọ̀dọ̀ Ọ̀yọ́, kọ́jọ ṣèpàdé, báwo la ṣe fẹ́ tukọ̀ Ọ̀yọ́ yìí, ká gbé àjúra wa, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tá bá ń gbé àjúra wa yìí, tá bá ń gbé síkùn gbogbo gbà, Ọ̀yọ́ ọmọ máa fi tiwọn kó bọ́mọ Ọ̀yọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ tó dẹ̀ kan máa bírèsì wọn pé ọba wa, ọba wa, ọmọ máa kàbùkù. O tẹfá, ò ń bọ̀ lórí social media, káyé lè bá a mọ̀ pé o ti tẹfá. Ọ̀tọ̀ la fẹ́ lọ sáàrin ibẹ̀ yẹn nísìn. Nígbà tó o bá tẹfá àkọ́kọ́, à ń sọ̀rọ̀ nípa Ifá, à ń sọ̀rọ̀ nípa Ifá yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, èmi ò tẹfá fún èèyàn nítorí pé à máa sọ, àníyé máa sọ nípa ọ̀rọ̀ Ifá yìí. Lára nǹkan tá à ń pariwo yìí, mo wá fẹ́ wo àwọn àgbà awo kan tó máa tó stage kan tán máa wá jáde, tá ní àwọn nígbà kan, àwọn láwo kan tá ṣẹ̀ wá fẹ́ máa pa kinní yìí rẹ́, tá ṣẹ̀ wá máa pariwo. Ìgbà yẹn là á ṣẹ̀ wá sọ̀rọ̀ sí wọn pé ẹ lajú lẹ̀ nígbà tí kinní yìí ń bàjẹ́, ẹ sọ̀rọ̀. Ó bàjẹ́ tán, ẹ ṣẹ̀ wá ń pariwo. Ìgbà tí Ifá fẹ́ máa bàjẹ́ yìí làwa tá a jẹ́ awo lè pariwo kán má bàa fa jẹ́ fún wa. Ìgbà wáṣẹ̀, ẹni bá tẹfá tẹfá ń bò ń kẹlẹ́ ni. Ayé òde òní, àwọn táwọn à ń tà yìí, tá bá tẹfá nísìn, ń bọ̀ lórí social media ni. Èkíní, ṣẹ́rí tá à ń pè ní tẹfá, torí ọ̀pọ̀lọpọ̀ awo Àmọ́ bó bá tí kò sí bó ṣìṣe lè sọ tó náà pé à olúwo tó tẹ̀ nífá kọ́ ló tẹ̀ nífá, bọ́n ṣe fọwọ́ fáwọn ẹ̀kọ́ náà ṣe fọwọ́ fáwọn mi tó ibẹ̀ láwo máa ń parọ́ mọ́. Bọ̀ kò sí bọ́n ṣe lè ní wọ́n fọwọ́ fáwọn ẹ̀ tó kí babaláwo ẹ̀ ní ojú egbòrè máa fi tẹ̀lẹ̀. Kò sí bí wọ́n ṣe lè ní wọ́n fọwọ́ fáwọn ẹ̀ tó kí babaláwo ẹ̀ tó tẹ̀ nífá àbó olúwo ẹ̀ tó kọ́ ẹ nífá kó ní atare máa tì í bọ́jú. Kò sí bí babaláwo ẹ̀ ṣe lè ní ọ̀gá mi, èmi ni mo kọ́ ẹ nífá yìí ó, tó bá yàgbẹ́ tán máa kó jẹ. Àwọn nǹkan kan wà tó yẹ pé èèwọ̀ kan ni ó pa gbogbo fápọ̀ ní gbogbo ìlú. Àwọn nǹkan kan wà tó yẹ pé gbogbo ìlú kò dẹ̀ sí bó ṣe lè ní pé ẹ o tẹfà ètò àbò onífà ètò, wàá ṣe pàpà mọ̀ pé ibì kan wà tọ́rùnmìlà ti pẹ́ jù lóde sálọ ayé tó jẹ́ pé kò sí ní tó lè fi rú wọn lójú ń bẹ̀. Ẹ gbọ́, ibì kan kò ní babaláwo ní olówó, onípò, oní nǹkan kan. Ẹ gbọ́.
Èkìtì.
Ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n ògbé, àwọn mùsùlùmí ló sọ bẹ́ẹ̀. Ọjọ́ orí kọ́ lọ̀rọ̀ fa. Ọmọ ọdún 10 tó bá jẹ́ pé àtọ̀ faná fi bí, tó jẹ́ pé nǹkan ń ṣe nílé wọn ni ẹ́ tán bí sínú ẹ̀, tó ti ń sùn yẹ̀rẹ̀, tó ti ń ṣèrìgì láwọ̀ àgbàsà láti kékeré, ẹni tó ti tó 50 years tó ṣẹ̀ lọ kọ́fà, òye tọmọ ọdún 10 yẹn ní tó fi pé 50 years, ṣé ẹni tó pé 50 years tó lọkọ ẹ̀ tó fẹ́ ni? Ẹ gbọ́ mi yé, ìyàtọ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀. Ilé ayé tá a wà yìí, ẹ̀kọ́ lọ̀rọ̀ fàyè, màá máa sọ títí dọ̀là pé ẹ̀yin tẹ́ ẹ pera yín ní àgbà awo yìí, ẹ ní láti máa bọ́ síta ń sìn. Tí kinní yìí bá ti ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń rà, àṣẹ̀wá àṣẹ̀bọ̀, ọ̀gẹ̀dẹ̀ awú, ọ̀gẹ̀dẹ̀ aṣubú lẹ̀ gbẹ́rẹ́gẹ́dẹ́, adi ń tọ́jẹ́ pé eṣinṣin ní kun ohun ọ̀gẹ̀dẹ̀, ṣékeré ní jọ̀gẹ̀dẹ̀, ayé òdèdí rẹ̀ mọ́, nítorí pé ìgbà tó ń pọ́n tó yẹ káyé ti bo jẹ, káyé ti ṣàpọ̀n bo jẹ, ó wá pọ́n ràràrà, ó bàjẹ́ kalẹ̀, lẹ́sẹ̀ wá ń pariwo pé ọ̀gẹ̀dẹ̀ ti bàjẹ́. Ṣẹ́rí ẹ̀ á ní èébú alátọ̀sí kò sí lẹ́nu òkóbó. Àwa tá a pera wa ní babaláwo ń sìn àti ń bàfá jẹ́, èébú alátọ̀sí ò sí lẹ́nu òkóbó, nítorí pé n tí alátọ̀sí ṣe tó fi kó àtọ̀sí tó kòbó bá ṣe wọn á kíkú ewu ọmọ. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ntálásọ̀ tọ̀sí ṣe tó fi kó àtọ̀sí tí òkòbó bá ṣe wọn á kíkú ewu ọmọ. So èébú alátọ̀sí kò sí lẹ́nu òkóbó. Ilé ayé tá a wà yìí, ọ̀rọ̀ ọ̀fá àkọ́kọ́ ẹ̀kọ́ ni, wàá lọ kẹ́kọ̀ọ́ ẹ̀ dáadáa kó tó di pé o fẹ́ bọ́ sí gbàgede sọ̀rọ̀ ń pa ẹ̀fá. Ṣẹ́rí ká tẹ̀fá, ká bọ́ sórí social media, àbí ká tẹ, tí èèyàn bá tẹ̀fá, àwọn èèwọ̀ kọ̀ọ̀kan mo fẹ́ kà á kalẹ̀ nísìn nínú Ifá. Tí èèyàn bá tẹ Ifá lẹ́kìtì lọ́dọ̀ wa, kán dẹ̀ lọ béèrè kọ́kọ́ kó tó di pé máa kọ́kọ́ sọ̀rọ̀, kán kọ́kọ́ lọ béèrè lọ́wọ́ gbogbo babaláwo pé níbo l'Ọ̀rúnmìlà ti lògbésí ayé ẹ̀ jù ní gbogbo ìlú, níbo l'Ọ̀rúnmìlà ti ká ní ibi tí èèyàn ti lògbésí ayé jù o, téèyàn jókòó tó ti ṣe fájú o, kán kọ́kọ́ béèrè lọ gbogbo babaláwo pátápátá, kán kọ́kọ́ fèsì sí. Ọmọ ọdún 1 l'Adó Èkìtì àmọ́ tán pè ní Ifá. Ọmọ tó ń bí tó ń rákòrò ńlẹ̀ báyìí l'Adó Èkìtì ó mọ tán pè ní Ifá. Ń tán pè ní Ifá, ìmọ̀ ni, ẹ̀kọ́ ni, ó yàtọ̀ sóògùn. Ó lè fọjọ́ kan, ó lè fi kó oògùn tí wàá fi jẹun títí ayérayé, àmọ́ o lè fodidi ọdún 10 kó máa fi kọ́fà kó mọ́ méjì ògbè yàtọ̀ sófun. Ẹ̀kọ́ ni. Àkọ́kọ́ lẹ́kìtì, bí ìtàn gbé sórí social media yìí tó ń ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ yìí, téèyàn bá wọ gbódù lódidi ọjọ́ 7 tó fi wọ gbódù, olóyè ìlú ẹ gbọ́dọ̀ fojú rinjú báyìí. Tó bá jólóyè tán jáwé àkókò ẹ̀ lé lórí, tó jólóyè ìlú kò gbọ́dọ̀ rí, ọ̀ gbọ́dọ̀ rí. Ilé wa nìyí tí mo ti tẹ fáńgbà náà. Ẹ gbọ́ Yorùbá, l'Adó Èkìtì, olóyè agboolé wa upstairs ní ọ̀dọ̀ wọn, wọ́n wà ní ilé ọ̀dọ̀ wọn báyìí. Ẹsẹ̀ kì í ṣọ̀nà mọ́tò, àfẹsẹ̀rìn ló láàrin wa kọjá báyìí. Tí mo ṣe wà nú ilé, tí n bá fẹ́ jáde lọ tọ̀, Wọ́n á sọ fún bàbá. Bàbá máa ń yọjú lórí òkè ní ọ̀dọ̀ wọn. Wọ́n máa ń gbatẹ́gùn, wọ́n máa ń wo ní bákólì upstairs ọ̀dọ̀ wọn. Wọ́n á wo ohun tó bá ń lọ. Àgbàlagbà ni wọ́n. Tí n bá fẹ́ jáde pé mo fẹ́ lọ tọ̀ lẹ́yìnkùlé wa, wọ́n á lọ bá bàbá lókè, wọ́n á ní ọmọ yín fẹ́ lọ tọ̀ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá wọlé. Tí n bá tọ̀ tán, wọ́n á lọ sọ fún wọn, wọ́n á ní mo ti tọ̀ tán. Bàbá á bọ́ sórí bákólì ẹ̀. Bàbá yìí máa ń kírun. Tí bàbá bá fẹ́ lọ sí mọ́ṣáláṣí, tán fẹ́ lọ kírun, wọ́n á wá bá mi, wọ́n á ní ṣé tọ̀ ògbọ̀n mi, torí bàbá fẹ́ lọ kírun o. Màá ní mi tí ì tọ̀. Wọ́n á wá lọ sọ fún bàbá, wọ́n á ní kán jáde kán lọ kírun wọn. Tí bàbá bá ti wá ń bọ̀, wọ́n á rán ọmọ kan láti mọ́ṣáláṣí pé kó lọ sọ fún wọn pé àwọn tí ń bọ̀ o. Wọ́n á wá sọ fún mi, màá ní kán máa bọ̀ pé mi tí ì lọ tọ̀. Bàbá wọlé. Títí ọjọ́ 7 yẹn, olóyè tó jólóyè ìlú ẹ̀ ní gan ní ara yín, ẹni bá ní irọ́ mo pa, kó lọ sádó Èkìtì, kó lọ béèrè bẹ́ẹ̀. Kété èèyàn bá tẹfá o, ẹ gbọ́, ṣé báyìí ní lóòótọ́? Ìyẹn àkọ́kọ́. Ṣé ifá tí èèyàn tẹ̀lé nísìn tán post sórí social media, ṣólóyè ìlú ò ti rí? Ní ifá tó tẹ̀ nísìn tán post sórí social media, ṣólóyè ìlú ò ti rí?
Gbogbo ayé ti rí.
Ṣé gbogbo ayé ò ti rí? Ìyẹn àkọ́kọ́ náà, ò ti bá fà ẹ jẹ́, torí téèyàn tẹ̀fá, ó gbé lọ bí ó ní òun ò ráyè padà ifá tóun tẹ̀. Ifá tó tẹ̀ àkọ́kọ́, ṣé bó ṣe yẹ kán ṣe ṣe náà ṣe báyìí ṣe? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, mo wo ètò kan ní tán nítorí pé kí Ifá lè bá àrọ̀rùn náà fi ṣèwé síta. Ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Màá play voice note kan fún yín lórí fóònù mi sìn, á tó 5 sí 6 láwọn tó wà nírìn àjò tán ni pé kí n ṣe ìwé ìwúre tí n máa ń fi síta, pé torí pé tí mo ṣe ń pe ifá yẹn, ìgbà míì òun fast, and secondly wọn kì í gbọ́ lágbòye ńgbà míì, pé kí n kọ́ pé bó jẹ́ títà ní kí n ta fún wọn. Technology ni ó gbọ́dọ̀ bá fá. Àwọn àgbàlagbà awó dẹ̀ tí ń ṣèwé ifá ọjọ́ ti pẹ́, gẹ́gẹ́ bí bàbá wa Wándé Abímbọ́lá, àwọn àgbà awo tán ti ń ṣèwé ọjọ́ ti pẹ́ nìyẹn. Àwọn bàbá Ìfàyẹmí Ẹlẹ́bùbọn wọ́n ti ń ṣèwé ọjọ́ ti pẹ́. Àwọn àlẹ́sìn ní Kòròdú wọ́n ti ń ṣèwé ọjọ́ ti pẹ́. Àwọn àgbààgbà awo bẹ́ẹ̀ pọ̀ tán ti ń ṣèwé ọjọ́ pẹ́. Bàbá wa Àràbà nìbàdàn wọ́n ti ń ṣèwé ọjọ́ pẹ́. So kò ń ṣe pé babaláwo kan ló ṣẹ̀ délé ní. Àwọn ìjọ Ọ̀rúnmìlà wọ́n ti ń ṣèwé ọjọ́ pẹ́. Àwọn àtò wọ́n ti ń ṣèwé ọjọ́ pẹ́. Àwọn adúláwọ̀ wọ́n ti ń ṣèwé ọjọ́ pẹ́. So kò ń ṣe pé èyí kan tó ṣẹ̀ dé sínú Ifá ni ọ̀rọ̀ ìwé ṣíṣe. Àmọ́ gbogbo àwọn àgbàlagbà awo tá a mọ̀, tá a súnmọ́, kò sí babaláwo tá a tẹ̀fá fún yàn tá ní ìwé lókù tí mo gbélé lọ́wọ́. Kí náà ń pè ní ìtẹ̀fá? Tó o bá tẹ ifá ẹ̀ nígbà wáṣẹ̀, wọ́n lè ní kó o fi odidi òṣùpá kan lẹ̀. Tó bá ní o fẹ́ lọ tẹ̀fá, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ lọ tẹ̀fá, ẹja sòótọ́ ọ̀rọ̀ di ifá fún, ká má torí pé níta fẹ́ gbà pé àǹfààní wà láti bá iṣẹ́ ní kánmọ́kánmọ́, nítorí kò lè bá a padà síbi iṣẹ́ ẹ̀. Àǹfààní wà láti bá iṣẹ́ ní kánmọ́kánmọ́ nítorí ayé ti dáyé ibi iṣẹ́ nísìn, tó jẹ́ pé wọ́n fún yàn míì ní àyè ọjọ́ 2, ní àyè ọjọ́ 3 mọ́. Ẹni tó bá fẹ́ lọ Mẹ́kà, tó jẹ́ pé bóyá ọjọ́ 7 àbí ọjọ́ 3 àbí ọjọ́ 5 náà fẹ́ fi ṣe kinní wọn ní Mẹ́kà, kò mọ iye àyè ọjọ́ tóun á gbà pé òun fẹ́ lọ Mẹ́kà. Ẹni tó fẹ́ lọ sí Jerusalem, á torí pé ibi iṣẹ́, kò mọye iye ọjọ́ tó yẹ kóun lò ní Jerusalem òun kóun tó wálé. Kò mọ̀ bóun ṣe tọrọ àyè níbi iṣẹ́ tán fi fún ní àyè odidi oṣù kan tó fi lọ. Àyè yẹn, ìgbà tó fẹ́ lọ tẹfá, ó ṣe di ọ̀rọ̀ Ifá pápápá. Tá bá tẹfá pápápá fún ọ, wàá máa wúlò yálé ayé pápápá yẹn náà bẹ́ẹ̀ lọ́nà ni. Àkọ́kọ́, babaláwo tó bá ti tẹ Ifá fún èèyàn, ó lè ṣe ìwé fún ìdánilẹ́kọ̀ọ́ pé Ifá ò gbọ́dọ̀ kú. Gbogbo babaláwo gbọ́dọ̀ ṣe ìwé fún Fá lọ́wọ́ tá a wà yìí. Èmi gan á ṣe ìwé tèmi. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ti ń pè kan ti ń pè a wà lórí process yẹn. À ṣe kò ń ṣe pé láti ṣèwé fún Ifá pé a fẹ́ máa fi mú yàn wọgbódù. A fẹ́ ṣe ìwé fún Ifá nítorí pé káwa náà ní àkọọ́lẹ̀ gbogbo ohun tá à ń mú jáde lórí, nítorí pé reason ni a gbọ́dọ̀ ṣe ìwé láìmọye ọ̀nà. Ṣẹ́rí ọlọ́mọdé àṣàárẹ̀, àárẹ̀ kékeré lè ṣe èèyàn sìn. Ṣẹ́rí gbogbo ohun tó wà nù memory yìí tá à ń mú, tá à ń rò pé àbáwò làgékò ejò ṣe ń mú yìí, àìmọye ni míì tó ń bèèrè lọ́mí pé irú ìsọ̀yè wo lẹ̀ ń lò.
Ó jọ̀sọ̀yé.
Àbẹ́gbọ̀.
Ẹ ti mọ̀ jù, ẹ ti mọ̀ jù ni.
Ṣẹ́rí Ṣẹ́rí n tó wà nù ọpọlọ yìí, àárẹ̀ kékeré ó lè ṣe èèyàn kò dẹ̀ lose memory.
Ẹ mọ̀ jù.